Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńlá ayé tẹ́tí náà àǹfààní àti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbẹ́yìn láti ìkànnì BGI TV. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu ti ṣèpàdé pọ̀ pẹ̀lú ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Brazil, ìyẹn Lula da Silva. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnubodè lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yun custom, ẹ̀ka ti ìpínlẹ̀ Sokoto ni wọ́n ti rọ́wọ́ tó àwọn ọkọ̀ àjàgbé ejò kan èyí tí wọ́n tó 15, èyí tí wọ́n ń jí oúnjẹ kó lọ sí àwọn agbègbè kan. Ẹni tó jẹ́ alámòjútó fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ògùn ti sọ wípé àwọn yóò fi kélé òfin gbé akẹ́kọ̀ọ́ àti òbí rẹ̀ èyí tí wọ́n lu olùkọ́ lálùbámẹ́wàá ní ìpínlẹ̀ Ògùn. Látàrí ọ̀wọ́n gógó nǹkan, ogunlọ́gọ̀ àwọn ènìyàn ni wọ́n túyáyá túyàyà sójú òpópónà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti fi ẹ̀rúnú wọn wọ̀n. Àwọn méje ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti gbẹ́mìí mì látàrí ìkọlù eléyìí tí àwọn agbésùmọ̀mí ṣe sí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Zamfara. Wàyí, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu lọ́jọ́ Àìkú Sunday àná, òun náà ló ti pàdé pọ̀ pẹ̀lú akẹgbẹ́ rẹ̀ tó jẹ́ ààrẹ fún orílẹ̀-èdè Brazil, ìyẹn Luiz Inácio Lula da Silva, ní orílẹ̀-èdè Ethiopia ní Addis Ababa. Lẹ́yìn ìpàdé èyí tí wọ́n ṣe, òun náà ni wọ́n ti jọ fẹnukò láti jọ fọwọ́sowọ́pọ̀ fún ìdàgbàsókè orílẹ̀-èdè méjèèjì àti láti jọ wà ní ìrẹ́pọ̀. Àtẹ̀jáde ọ̀hún ló tọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn, Àjúrí Ngelale. Ibẹ̀ ló ti sọ wípé àwọn aṣáájú orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti ń pawọ́pọ̀ láti ṣòwò pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Brazil láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa kó fẹsẹ̀ múlẹ̀ dáradára àti láti lè jẹ́ kí ó tẹ̀ síwájú. Ààrẹ nínú ọ̀rọ̀ rẹ̀ ló ṣàlàyé síwájú sí wípé ìṣèjọba òun ni yóò máa tẹ̀síwájú láti máa gba ọ̀pọ̀lọpọ̀ àwọn òǹdókòwò láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí àti bí àwọn ẹ̀ka ètò ìlera, ètò ẹ̀kọ́ àti ètò ọ̀gbìn kó lè máa ní ìtọ̀síwájú sí lórílẹ̀-èdè Nàìjíríà àti láti lè jẹ́ kí ìgbáyégbádùn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí kó fẹsẹ̀ múlẹ̀ dáradára. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnu bodè orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́jọ́ Àìkú Sunday àná ni wọ́n ti kéde wípé àwọn ti rọ́wọ́ tó ọkọ̀ àjàgbé ejò 15 kan èyí tí wọ́n kó àwọn ohun jíjẹ tó kún ibẹ̀ lóní ṣíbáṣíbá tí wọ́n rọ́wọ́ tó ní ojú òpópónà ẹnubodè ìpínlẹ̀ Sokoto sórílẹ̀-èdè míì. Nínú ọ̀rọ̀ wọn, òun náà ni wọ́n sọ pé àwọn dá àwọn ọkọ̀ wọn náà dúró èyí tí wọ́n kó àwọn ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ ọ̀hún kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà bí àwọn gógó àti bí àwọn èèyàn ṣe ń pariwo kò sí oúnjẹ lórílẹ̀-èdè yìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti ṣe àgbélárugẹ àti ìfilọ́lẹ̀ àwọn ìgbìmọ̀ kan eléyìí tí wọn yóò máa ṣe àmójútó irú nǹkan báyìí wọ̀nyí, eléyìí tí ẹni tó jẹ́ olùdámọ̀ràn sí ààrẹ àti orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò àti adarí àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ pẹ̀lú àwọn ẹni tó jẹ́ gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti lè jẹ́ kí wọ́n máa rọ́wọ́ tó gbogbo àwọn tí wọ́n ń di oúnjẹ sí àpò ara wọn, èyí tó fi fà á tí ọ̀wọ́n gbogbo oúnjẹ tó fi pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ alámòjútó fún ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ògùn, ọ̀jọ̀gbọ́n Àbáyọ̀mí Àrígbàbù, òun náà ló ti sọ wípé arákùnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Akànní Azeez Ọláwálé tó jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ ìpele àṣekágbá SS3 ti ilé ẹ̀kọ́ girama Àgbára Grammar School èyí tó wà ní Adó-Odò Ọ̀tà níjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà, òun náà ni wọ́n ti nàka àlébù sí eléyìí tí ó náwó nínú nínà olùkọ́ rẹ̀ ní iléèwé ọ̀hún èyí tó pàdé àpòpọ̀ mọ́ àwọn òbí rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ṣẹlẹ̀ ní ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ tó kọjá, ọjọ́ 14 oṣù tá a wà nínú rẹ̀ yìí, níbi tí ẹni tó jẹ́ ọ̀gá iléèwé ọ̀hún náà, ọ̀gbẹ́ni Àjíbọ́lá Ọ̀làǹrẹ̀wájú.
Tí ó ti kéde Azeez yìí gẹ́gẹ́ bí ìwà ṣe máṣe rẹ̀, tí wọ́n sì fìyà jẹ láti bí wọ́n ṣe gba aṣọ iléèwé rẹ̀ sọ́wọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, ibẹ̀ náà ni ọ̀gá iléèwé ọ̀hún náà ló ti ń ṣàlàyé wípé níwọ̀n ìgbà tí Azeez Ọláwálé tó ti lọ forúkọ rẹ̀ sílẹ̀ sí iléèwé míì fún ìdánwò WAEC, òun náà ni kò yẹ kó máa tún fi ara rẹ̀ wọ̀n gẹ́gẹ́ bí ọmọ ilé ẹ̀kọ́ ọ̀hún náà. Ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ wípé Ọláwálé òun náà ló wá pàdé àpòpọ̀ mọ́ àwọn òbí rẹ̀, èyí tí àwọn òbí rẹ̀ tẹ̀lé wá sí ilé ẹ̀kọ́ náà, tí wọ́n sì na olùkọ́ àti ọ̀gá ilé ẹ̀kọ́ ọ̀hún náà ní àlùbami ẹ̀wà. Ẹni tó jẹ́ alábòjútó fún ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ògùn, ọ̀jọ̀gbọ́n Àrígbàbú, òun náà ló sọ ní ọjọ́ Àìkú Sunday wípé látàrí ìṣẹ̀lẹ̀ yìí, òun náà ni àwọn òbí méjèèjì àti ọmọkùnrin òun náà ni yóò fojú ba ilé ẹjọ́, bó tilẹ̀ jẹ́ pé àwọn òbí náà wọ́n ti ń bẹ̀bẹ̀. Látàrí ìlà lórí eléyìí tó ń ṣẹlẹ̀ ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, ìwọ́de alálàáfíà táwọn èèyàn ṣe lórí ọ̀wọ́n gógó òun náà ni ó tún ti gbìnàyà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọjọ́ Ajé Monde òní, látàrí ọ̀wọ́n gógó oúnjẹ àti bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè bó ṣe lè lóní gbọ̀ngbọ̀n. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ogunlọ́gọ̀ àwọn èèyàn àti àwọn ọ̀dọ́ léńjeléńje ni wọ́n káàkiri agbègbè Mọ́kọ́lá ní ìlú Ìbàdàn tí ó jẹ́ olúlu ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì gbé àwọn ìwé pélébé pélébé sọ́wọ́, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kọrin ìjàngbara láti pè fún ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ fún ìlà lórí eléyìí tí ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, láti lè jẹ́ kí bí ọ̀wọ́n gógó àwọn kan bí ó ṣe ń ṣẹlẹ̀ yìí kí ó lè dẹ́wọ́ rẹ̀. Àwọn ọlọ́pàá náà ni wọ́n wà níbi ìfẹ̀rúnúhàn alálàáfíà yìí, níbi tí àwọn èèyàn ti ń sọ wípé èyí ló ń wáyé látàrí yíyọ owó ìrànwọ́ orí epo èyí tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n yọ. Àwọn ìwọ́de alálàáfíà yìí ni wọ́n ti ṣe ní ìpínlẹ̀ Kano, ìpínlẹ̀ Minna àti ìpínlẹ̀ Ọ̀yọ́. Látàrí ìkọlù eléyìí tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ṣe sí olú iléeṣẹ́ ọlọ́pàá kan èyí tó wà ní agbègbè Zumu ní ìjọba ìbílẹ̀ Zumu yìí, òun náà ni ó sọ pé ó ti gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn méjì kan. Ìkọlù ọ̀hún náà ló wáyé ní ọjọ́ Àìkú Sunday nírọ̀lẹ́ àná, èyí tó sì gbẹ̀mí lẹ́nu àwọn ọlọ́pàá méje ọ̀tọ̀ọ̀tọ̀ kan. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Babangida Zumi, tó jẹ́ ẹni tó ń gbé ní agbègbè ọ̀hún náà ló bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ṣẹlẹ̀ níbi kan bíi aago 10 àṣálẹ́ ó kù ìṣẹ́jú 15, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n wá tí wọ́n jẹ́ agbésùmọ̀mí tí wọ́n kọlù ibi tó jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún náà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn lóní kíkankíkan. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, òun náà ló sọ wípé wọn ò láǹfààní láti mọ ojú àwọn agbésùmọ̀mí ọ̀hún. Ẹ̀yin ará, kì í dùn púpọ̀, ṣókí báyìí náà ni ọbẹ̀ ògì. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún ìròyìn síwájú sí àti ètò wa lọ́lọ́kanòjọ̀kan láti máa kàn sí wa lójú àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, ti Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Yóò ṣe ṣe o. Kí a tó máa lọ, ẹ̀já pé àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Brazil láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà kó gbèrúkú sókè sí i. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnu bodè orílẹ̀-èdè wa Nàìjíríà ti rọ́wọ́ tó àwọn ọkọ̀ àjàgbéjò tí wọ́n tó 15 tí wọ́n kó oúnjẹ sínú rẹ̀ tó kún ṣìbáṣìbá kúrò lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Ẹni tó jẹ́ alámòjútó fún ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ògùn ló ti ṣèlérí wípé akẹ́kọ̀ọ́ àti àwọn òbí rẹ̀ tí wọ́n ṣe ìkọlù sí olùkọ́ pẹ̀lú ẹni tó jẹ́ ọ̀gá ilé ẹ̀kọ́ rẹ̀ náà ni yóò fojú ba ilé ẹjọ́. Àwọn ènìyàn ni wọ́n tún ti kóra wọn sí ojú òpópónà lónìí ọjọ́ Ajé Monday ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti fẹ̀hónú wọn lórí bí ọ̀wọ́n gógó oúnjẹ bó ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Àwọn ọlọ́pàá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti gbẹ̀mí lẹ́nu wọn ní ìpínlẹ̀ Zamfara, níbi tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ti ṣèkọlù sí iléeṣẹ́ ọlọ́pàá.
Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ti mú ìròyìn náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ẹ̀ mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle.